Wọ́n ní bí ẹṣin bá dání mọ́lẹ̀, á tún gùn ni. Mo ti ṣubú bí àìmọye ìgbà, mo ti bó lẹ́sẹ̀, mo tún dìde, mo tún gùn ni. Ìbẹ̀rù yẹn nìkan lẹ máa gbé kúrò lọ́kàn yín. Orúkọ tèmi ni Jemila Ọmọbílẹ̀ Ibrahim. Mo jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ Emirates Equestrian Club tá à ń gun ẹṣin fún eré ìdárayá nílùú Ìlọrin.
One single line.
You are leading us.
Who is leading?
Ìgbà àkọ́kọ́ tí mo fojú rí ẹṣin nígbà tí mo wà ní kékeré, ìgbà àkọ́kọ́ yẹn ẹ̀rù bà mí díẹ̀, but ìgbà tí wọ́n wá gbé mi sórí ẹ̀, mo wá rí i pé kò gé mi jẹ, kò dẹ̀ ṣe nǹkan kan sí mi. Mo dẹ̀ wọ́n wá ń gbé mi káàkiri lórí. Àtìgbà yẹn mo ti ní pé fúnra mi màá máa gun, màá kọ́ ẹṣin gígùn, màá dẹ̀ gun ẹṣin. Téèyàn bá wà lórí ẹṣin, ìgbádùn ibẹ̀ kì í ṣe pé kí ẹṣin yẹn kàn máa rìn. Tí ẹṣin yẹn bá bẹ̀rẹ̀ sí ní sá eré, á dàbí pé èèyàn kàn ń fò ni. Torí pé society wa, wọ́n máa ń sọ nǹkan oríṣiríṣi pé kí ló dé tí obìnrin fi ń gun ẹṣin. In fact, ìgbà tí mo wà ní kékeré, ẹlòmíì gan try láti discourage mi pé kí n má gun ẹṣin, but ìgbà tí mo tún dàgbà sí, mo wá tún kàwé, mo ka àwọn hadith, mo ka àwọn story àwọn Prophet Muhammad sallallahu alayhi wa sallam. Mo wá rí pé ìgbà kan máa ń wà gan tí àwọn àti Nana ìyá wa Nana Aisha radiyallahu anha, pé àwọn náà wọ́n ń gun ẹṣin, wọ́n tún race Rasulullah sallallahu alayhi wa sallam lórí ẹṣin. Ìgbà yẹn ni mo rí pé ẹ̀sìn Islam ò sọ pé kóbìnrin má gun ẹṣin.
Àṣà wa nílọrin ni pé ẹṣin náà là ń gùn. So èmi wá rí i pé púpọ̀ náà àwọn ọmọ wa, ó better ká bẹ̀rẹ̀ láti promote tourism ní Ìlọrin ní ká dá club lẹ̀ fún àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn tí èsì jàǹkànjàǹkàn. Club yìí ni pé ká ń fi ẹṣin sáré, kì í ṣe polo eléyìí tá a máa fi ẹṣin sáré bí wọ́n ṣe ń ṣe ní Saudi, bí wọ́n ṣe ń ṣe ní Dubai, tí wọ́n ń ṣe ní Qatar. Bàbá fẹ́ sọ ti owó, ẹṣin míì wà gan tó jẹ́ 70 million. Bàbá ń sọ Argentine horses, eh? But àwọn ẹṣin tí a ní níbí, 400, 450, 600,000. Ìtọ́jú náà lẹ́fun, oúnjẹ mélòó náà ń ó jẹ, pẹ̀lú veterinary. Ẹni tó bá ń tọ́jú ẹṣin ẹ̀ dáadáa yóò lálàáfíà dáadáa. So wọ́n rí sọ náà, ó depend lórí ibi ẹṣin. Ẹṣin Niger ń bẹ, ẹṣin Sudan ń bẹ. Èyí tó wọ́n jù náà ní Argentine horses. Kò síbi tí wọ́n ń sọ pé obìnrin ò lè gun ẹṣin. In fact, mo fẹ́ fi àsìkò yìí tọrọ lọ́wọ́ yín pé kí àwọn jẹ̀mọ́, àwọn tó bá ń gbọ́ mi, pé òun lè rí obìnrin jàǹkànjàǹkàn tí ń gun ẹṣin. Àwọn ọmọ wa, ẹ̀yin náà jáde, kì í ṣe ká lọ́yàwó nìkan o, ẹ̀yin náà jáde wá gun ẹṣin. Ẹ rí i pé bí bó ṣe ń gùn, ẹ rí i pé ó dárayá púpọ̀. Ẹ rí i pé ẹni tí ẹṣin fẹ́ràn náà ni. Ẹni tó bá sì ń gun ẹṣin, ẹni tọ́lọ̀ máa ń gbé ga ni. Tọ́lọ̀ máa ń gbé gbogbo yín ga o. Ẹ wá kún wa, à ń fẹ́ obìnrin sí dáadáa. Pàpọ̀ obìnrin pọ̀ kẹ́tún pọ̀ ju ọkùnrin gan lọ, yóò tún dùn. Ọlọ́run sì lè ṣe pẹ̀lú yóò náà, àtún lè dá women wing lẹ̀ tẹ́ pé obìnrin tó wà láàrin wa, òun náà ni ó tọ́ yín sọ́nà bí wọ́n ṣe ń gùn. Kò sí ẹṣin èépààyàn, òun náà ni èépààyàn, ẹṣin tó ó peaceful nígbà tẹ́ gbé mùsùn sílé náà ni.
Èmi tí ẹ̀ ń gbàdúrà pé káwọn obìnrin míì tún wá so that kò ní jẹ́ èmi nìkan nínú àwọn ọkùnrin tí wọ́n gun ẹṣin. So kò dẹ̀ sí nǹkan kan nínú pé kóbìnrin máa gun ẹṣin. In fact, ó tiẹ̀ dáa fún ìlera.
That is the commander.